Èyí náà, Olúwa Jésù yan ọmọ ẹ̀yìn 72 òmíràn. Á fún wọn ránṣẹ́ méjì méjì ṣáájú lọ àwọn ìlú àtàwọn agbègbè yó yẹ kóun náà lọ. Ó sọ fún wọn pé rí, ìkórè pọ̀ àmọ́ alágbàṣe ò tó nǹkan. Ẹ bẹ̀ Ọlọ́run yó ní ìkórè kó fún àwọn alágbàṣe ránṣẹ́ láti lè kórè. Òun rẹ̀, ń fún yín ránṣẹ́ pọ̀ àwọn ọmọ ògùntàn sáàrin àwọn ìkookò. Bẹ́ẹ̀ bá ń lọ fún ìrìnàjò yín, ẹ gbẹ́dọ̀ mówó, ẹ gbẹ́dọ̀ mápò ìrìnàjò, ẹ gbẹ́dọ̀ mú bàtà, ẹ gbẹ́dọ̀ dúró kèná kéèyàn kan. Bẹ́ẹ̀ bá wọlé kan, ẹ kọ́kọ́ sọ pé rí, àlàáfíà fún àwọn onílé yìí. Bá lálàáfíà kan bá wọ ẹ̀bẹ̀, àlàáfíà yẹn wọ̀ pẹ̀lú rẹ̀. Àmọ́ lí kò bá rí ẹrẹ, àlàáfíà yẹn á bá yín padà. Ẹ má tojúlé dójúlé. Ẹ dúró lé wọn bá gbé kọ́kọ́ gbà yín, fi wọn jẹ́ á sì mọ ohun yẹn bá fún yín, ìtorí pé rí, alágbàṣe lẹ́tọ̀ọ́ sówó iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá wọ̀lú kan, bí wọ́n bá tẹ́wọ́ gbà yín, ẹ jẹ ohun yẹn bá fún yín, fi ó ṣe ìwòsàn fún àwọn alákùrùn yóò wọ ẹ̀bẹ̀. Á sọ fún àwọn ènìyàn pé rí, ìjọba Ọlọ́run sọmọ́ yín. Àmọ́ bẹ́ẹ̀ bá wọ̀lú kan, bí wọn ò bá fẹ́ tẹ́wọ́ gbà yín, ẹ lọ sí àwọn ọ̀nà ìlú náà fi wọ́n sọ fún wọn pé rí, agbọ̀n orúkú ilẹ̀ ìlú yín ká ẹ náà yóò rú sẹ́sẹ̀ wọn fún yín. Àmọ́ ẹ mọ̀ pé rí, ìjọba Ọlọ́run sọmọ́ yín. Mo fún ń dá yín ojú, ìlú Sódómù ká ẹ náà ò ní jẹ irú ìyà yéèlú náà máa jẹ ìjọ́ ìdájọ́. Ibi fẹ́ ìlú Kórasínì, ibi fẹ́ ìlú Bẹ́tísáídà, ìtorí pé rí, ló bá jẹ́ pé àwọn iṣẹ́ ìyanu yóò ṣẹ̀ àárín yín bá ṣẹ̀ àárín àwọn ìlú Tírè àti Sídónì, àwọn ará ìlú náà ti ronúpìwàdà tipẹ́. Ìpàdé da tsọ́tsọ́ kìbòrò àti jíjókòó á máa da aburú sára. Ìtorí náà, àwọn ará ìlú Tírè àti Sídónì wọn ò ní jẹ irú ìyà yẹn máa jẹ ìjọ́ ìdájọ́. Àmọ́ ìwọ ìlú Kápẹ́náhùn, ò ń rò pé Ọlọ́run fúyẹ́ yìí jọ wọn yòókù lọ́lẹ̀. Irọ́ o, Ọlọ́run á rẹ̀ ẹ́ sílẹ̀ títí dé isà òkú. Jésù ṣòfò kó a sọ pé rí, ló bá ìpò nìkan bá tẹ́tí sí yín, èmi ló tẹ́tí sí. Ọ̀nà bá kọ̀ yín, èmi ló kọ̀. Ọ̀nà bá sì kọ̀ mí, ó kọ̀ òní yóò fún mi ránṣẹ́. Ìgbà yìí àwọn ọmọ ẹ̀yìn 72 náà padà dé. Inú wọn dùn ni wọ́n sì sọ fún Jésù pé rí, Olúwa, àwọn ẹ̀mí èṣù ká ẹ náà pàápàá tẹríba fún ni, ìgbà yìí a pàṣẹ fún wọn iye orúkọ rẹ̀. Jésù sì dá wọn wá sọ pé rí, mo rí pé èṣù jábọ́ sílẹ̀ ọ̀tọ̀run ìpè mọ̀nàmọ́ná. Ẹ gbọ́, mo fún yín agbára láti lè rìn eré àwọn ejò, àwọn àkekèé, àti láti lè tẹ gbogbo agbára ọ̀tá mọ́lẹ̀, yìí kò sì sí wọn lè pààyàn rẹ̀. Jù ẹrẹ̀ lọ, iná yẹn máa dùn nítorí pé àwọn ẹ̀mí burúkú tẹríba fún yín. Àmọ́ òun yóò yẹ fún múná yín dùn lè pé láti kérúkọ yín sọ̀rọ̀. Àsìkò kan ṣo náà, Jésù kún fún ayọ̀ Ẹ̀mí Mímọ́ ló kígbe á sọ pé rí, mo yìn yín ògo Bàbá, Olúwa Ọlọ́run yóò dá ọ̀run ọ̀tayé, pé ó fún àwọn òye pamọ́ fún àwọn olóye àtàwọn ọlọ́gbọ́n. Àmọ́ ó fún hàn fún àwọn ojú ọmọ kékeré pátápátá. Ẹ̀ẹ́n, Bàbá, ó wù yẹ pé kó rẹ̀ rẹ̀ inú ojú rẹ̀. Bàbá mi ti kó gbogbo ohun sọ́wọ́ mi. Kò sóni ó lè mọ òní ọmọ jẹ́ bí ó bá jẹ́ bàbá. Kò sóni ó lè mọ òní bàbá jẹ́ bí ó bá jẹ́ ọmọ. Àfóni ó bá wu ọmọ láti lè fún hàn fún. Èyí yìí Jésù sọ ẹ̀rẹ̀ tán, ó kọjú sí àwọn ọmọ rẹ̀ wọn, á sọ fún wọn tọ̀ gedengbe pé rí, alábùkún fún làwọn èèyàn rí òun yẹn rí, torí pé mo fún dá yín ojú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì àtàwọn ọba ló gbọ́ tí lè rí òun yẹn rí, àmọ́ wọn ò rí. Wọn gbọ́ tí lè gbọ́ òun yẹn ń gbọ́, àmọ́ wọn ò gbọ́.